TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Sunday Igboho is not coming to Nigeria right now until the end of the tenure of President Muhammadu Buhari. Ṣé ẹ tún gbọ́ tuntun? Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tí ì retí Sunday Igboho lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Wọ́n láfi tíjọba Muhammadu Buhari tó bá parí ìjọba rẹ̀ ẹ ní kẹ́ mọ́ expect olóyè Sunday Igboho lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó o ló ṣe jẹ́, new update ni. Ta ló ṣàlàyé ẹ? Ṣé Chief Sunday Igboho gangan ló sọ̀rọ̀? Gbogbo ẹ̀ ní máa yànnàná fún yín lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Bó ṣe ń lọ náà ni o lórí Àràbà Tẹlifíṣọ̀n. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà TV tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, mo kí yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ mo ti fi dá yín lójú wípé àní jẹ́ kétí yín ó di sọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Bí àwọn òótọ́ ọ̀rọ̀ àti àwọn new new update tó bá ṣe ń unfold ni mo ti fi dá yín lójú wípé máa máa update yín from time to time. Ti gbé e dé lónìí, ẹ máa gbádùn wa. Ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀ o, kẹ́ ẹ máa wò wá lọ ní Àràbà TV. Bó ṣe ń lọ náà ni o lórí Àràbà TV. Àní ọ̀rọ̀ kan tuntun tó tún jáde tó jẹ́ latest update lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, ó ní wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò olóyè Sunday Ìgbòho ẹ ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yẹn báyìí báyìí. Ó ní wípé ṣe rí olóyè Sunday Ìgbòho, ó ní lórílẹ̀‐èdè Kotonu tó wà, ó ní don't expect Chief Sunday Ìgbòho to come to Nigeria right now. Ẹ ó ní olóyè Sunday Ìgbòho ò lè wá sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ó ní àyàfi tí ìjọba ààrẹ Muhammadu Buhari bá ti parí tenure ẹ̀. Ó ní ìdí tí ò fi lè wá sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí ni wípé ó ní detention tí wọ́n fi sí. Ó ní olóyè Sunday Ìgbòho, ó ló ń jayé rẹ̀, ó ń gbádùn. Ó láwọn kankan ń gbé pògì ẹnu ni wípé ẹ̀wọ̀n lólóyè Sunday Ìgbòho wà. Ó ní olóyè Sunday Ìgbòho ò sí nínú ẹ̀wọ̀n. Ó níbi tó fi sí ilé ìgbádùn bíi duplex níbi tó wà. Ó ló ń gbádùn ńbẹ̀ tó ń ṣayé ẹ̀ bí ọlọ́ba ni. Ó ní oore ọ̀fẹ́ pé kò kàn lè máa rìn káàkiri, ó ní òkàn ní. Ó ní gbogbo ìgbà níyàwó rẹ̀ ń yọjú sí, gbogbo ìgbà ló lóore ọ̀fẹ́ láti communicate pẹ̀lú ẹ̀ lásìkò tó bá wù ú, torí wípé ìjọba orílẹ̀-èdè Benin wọ́n ti rí òtítọ́ tó dájú nínú ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Ó ní láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ olóyè Sunday Ìgbòho lórílẹ̀-èdè Benin, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn ò rí ẹ̀sùn kankan, wọn ò rí ẹ̀sùn kankan gbé wá wípé nǹkan tó lóyè Sunday Ìgbòho ṣe nìyí. Ó ní eléyìí tí wàá fi dá ìjọba orílẹ̀-èdè Benin lójú wípé political persecution ó ní olóyè Sunday Ìgbòho ló ń dojú kọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìdí nìyí tí ìjọba orílẹ̀-èdè Benin tí wọ́n fi pinnu wípé àwọn ò dáàbò bo olóyè Sunday Ìgbòho lásìkò ìgbà yìí, wípé kí ìjàmbá kankan kó má bàa ṣẹlẹ̀ sí i. Ó ní olóyè Sunday Ìgbòho tẹ̀ ń wò yìí, ó ní èèyàn gidi ni. Ó ní àà, ó ní gbogbo àwọn ìjẹ́rìí táwọn kan tiẹ̀ ń gbọ́ káàkiri, gbogbo ọ̀rọ̀ rẹ̀ táwọn kan tiẹ̀ ń gbọ́ káàkiri ìgboro, ó ló fi dáni lójú wípé Sunday Ìgbòho kì í ṣe criminal o. Ó wá sọ, ó ní tí olóyè Sunday Ìgbòho tó bá máa padà sórílẹ̀‐èdè Nàìjíríà, ó lá jẹ́ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari wípé ó ti kógbá wọlé. Ó nígbà tí àwọn ṣe feasibility study àwọn, ó láwọn rí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àyíká orílẹ̀-èdè Nàìjíríà kò fààyè gba olóyè Sunday Ìgbòho báyìí pé kó wà. Ó nítorí tá a bá ní ká wò ó dáadáa, Fálọlá ló ń sọ̀rọ̀ o, ó ní tá a bá ní ká wò ó dáadáa, ó ní tó wáyé pé lálẹ́ ọjọ́ ìyẹn, lóru ọjọ́ tí wọ́n lọ ká olóyè Chief Sunday Ìgbòho mọ́lé, ó ní tó wáyé pé wọ́n bá ń lé lọ́jọ́ yẹn, ó ní n tá à ń sọ yìí kọ́ làbá máa sọ. Ó ní àmọ́ nǹkan tí ìbá ti ṣẹlẹ̀. Ó ní tẹ́ ẹ bá dẹ̀ wò ó, nígbà tí wọ́n mú lórílẹ̀‐èdè Kotonu náà, lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti gbé chartered helicopter wá wípé kó wá máa gbé olóyè Sunday Ìgbòho bọ̀. Ó ní ìjọba wa ṣe yarí wípé ẹ àwọn ò ń ṣe bọ̀ tiwa. Kí ló ṣe? Kí ni nǹkan gangan tó ṣe tó fi warrant pé ẹ fẹ́ gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Níjọba orílẹ̀‐èdè Benin, ó ní wọ́n ṣe yarí wípé a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Ó ní nísìnyí ìjọba orílẹ̀‐èdè Benin sì ti wá rí àrídájú wípé olóyè Sunday Ìgbòho wípé kì í ṣe criminal. Ó ní nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí nípa asylum èyí tí wọ́n fẹ́ fún olóyè Sunday Ìgbòho ni wípé láìpẹ́ yìí.
Wọ́n máa grant ẹ̀ ní asylum. Ó ní tó bá ti wá grant ẹ̀ l'asylum tán, ó ní yóò lórí ọ̀fẹ́ láti máa rìn káàkiri ìlú Kotonu àti gbogbo ibi tó bá wù ú lọ lórílẹ̀‐èdè Benin. Ó ní kódà ó lè travel lọ sórílẹ̀‐èdè tó bá wù ú, kó lọ Germany, kó lọ France, kó lọ gbogbo ẹ̀ lásìkò ìgbà tó bá wù ú. Kódà ó ní adájọ́ nílé ẹjọ́ pé wọ́n ti bí wípé ṣé o nílẹ̀ sórílẹ̀‐èdè Benin? Olóyè Sunday Igboho dá wọn lóhùn pé òun nílẹ̀, òun nílẹ̀ ní Sẹ̀mẹ̀. Ó ní ìyànjú tí wọ́n wá ń gbà ni wípé nǹkan tí ó ṣe ni wípé business ẹ̀ tó wà nílùú Ìbàdàn, wípé kó kú kó gbogbo ẹ̀ wá sórílẹ̀‐èdè Benin, kó máa ṣe business ẹ̀ lọ, so that bí persecution yìí tó ń fèsì lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní lè pa business yìí tó ń ṣe, kò ní lè pa á lára. Ó ní bákan náà ìyàwó rẹ̀ Rọ́pò, ó ní kò kàn tiẹ̀ sí nǹkan kan tó ṣòun tiẹ̀, òun lọ sórílẹ̀‐èdè Germany, ó ń bọ̀. Bákan náà ló ní oore ọ̀fẹ́ sí olóyè Sunday Ìgbòho. Ó wá sọ ó, ó ní gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tí ẹ jẹ́ olólùfẹ́ ti olóyè Sunday Ìgbòho, ó ní wípé ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Orílẹ̀-èdè Benin tí olóyè Sunday Ìgbòho wà yìí, ó ní kókó lára ẹ̀ le, kò sì sí mìmì kankan tó máa mì í. Ó ní ìdí nìyẹn tí ìjọba orílẹ̀-èdè Benin tí wọ́n ṣe sọ fún wípé yáa dúró síbí o. Olórílẹ̀-èdè Benin tó wà yìí, ìbùkún ńlá ló jẹ́ fún ọlọ́mọ̀ọ́mọ̀ lórílẹ̀-èdè Benin láti dáàbò bo Chief olóyè Sunday Ìgbòho. Ọlọ́run mọ̀ọ́mọ̀ lò wọ́n ni láti dáàbò bo. Ó nítorí tó wẹ́ pé ìjọba Muhammadu Buhari wọ́n lóore ọ̀fẹ́ láti mú olóyè Sunday Igboho lóru ọjọ́ tá à ń sọ yìí. Ó ní ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí olórí àwọn IPOB Nnamdi Kanu. Ó ní ẹ wo bọ́n ṣe dì gídígbọ́n. Ó ní tó wẹ́ pé àyàn fàyè gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni, ó náà fẹ́ di òun náà gídígbọ́n ni. Ó ní ṣùgbọ́n àwọn ò gbà, ó ní wọn ò ṣe dìdì gídígbọ́n. Ó ní ẹ wo ohun tó ń fèsì ń sìn. Ó ní ṣùgbọ́n lórílẹ̀-èdè Benin tí olóyè Ìgbòho wà, ó ní ọkàn rẹ̀ balẹ̀ o, kò sí nǹkan kan. Kódà kókó lára ẹ̀ le, ó lóore ọ̀fẹ́ láti ṣe ń tó wù ú, ó lóore ọ̀fẹ́ láti jẹun tó wù ú. Ó láwọn sì ti rí wípé Sunday Ìgbòho kì í ṣe dàlúrú bí wọ́n kọ́kọ́ fi yé àwọn wípé ó ń dàlúrú ni, ó ń dàlúrú ni. Ó ní òtítọ́ ti fojú hàn wípé olóyè Sunday Ìgbòho, àwọn èèyàn rẹ̀ ló ń jà fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin, òun ló tẹnumọ́ ló ń jà fún, tí ìjọba àpapọ̀ sì wá rí gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ó ní olóyè Sunday Ìgbòho, ẹ má retí rárá wípé ó ń padà bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àyàfi tí ìjọba ààrẹ Muhammadu Buhari tó bá ti tẹnubẹ́po, tí ìjọba rẹ̀ tán, ó nígbà yẹn ni ẹ lè máa retí olóyè Sunday Ìgbòho pé yóò padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo businesses ẹ̀ àti gbogbo nǹkan yòówù tó bá ń ṣe, pé ààyè ti gbà báyìí lórílẹ̀‐èdè Benin láti máa ṣe business ẹ̀, láti máa ṣokòwò ẹ̀ àti láti máa bá ìgbé ayé rẹ̀ lọ ní bó ṣe wù ú. Èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó rèé láti ọ̀dọ̀ agbẹjọ́rò tí ó jẹ́ ti orílẹ̀-èdè Kútọ́nù fún olóyè Sunday Ìgbòho nípa ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho tó ń lọ lọ́wọ́ ní ìlú Benin. Mo ní kí n tún fi tó yín létí ni o. Ẹ mọ̀ pé Àràbà TV, mo ti fi dá yín lójú wípé a ní jẹ́ kí tí yín ó di, bẹ́ẹ̀ náà la sì ní jẹ́ kójú yín ó fọ́ sọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, pé bó bá ti ń lọ from time to time, a máa máa fún yín ní update. Update yìí tó ń tẹ̀ wá lọ́wọ́ rèé ní yàjóyàjó báyìí, òun ni mo ní kí n sáré já sí. Àràbà TV, ojú wa mọ̀ tó lè, ojú wa tó ko. Ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ like, ẹ share fídíò wa. Bákan náà lẹ lè join Àràbà TV member. Ẹ rí i pé owó tásẹ́rẹ́ ló wà ńbẹ̀. Ẹ join wa kẹ́ ẹ wá máa rí àwọn nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, kẹ́ ẹ máa jàǹfààní tó tún yàtọ̀ sí pé ẹ̀ ń wo fídíò wa nìkan. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.